Ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ọmọ káàárọ̀ oòjíire ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tẹ́ bá ti ń listen sí mi. Mo mọ̀ pé kì í ṣe gbogbo ọmọ Yorùbá ló queue sẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mi ò dẹ̀ ní bá wọn bú ẹnikẹ́ni tí ò bá tẹ̀lé wọn, torí gbogbo nǹkan láyé, mo nígbàgbọ́ pé lọ́wọ́ Ọlọ́run ló wà. Ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ẹ̀kọ́ yẹn sí wọn gan, wọ́n máa ń yàgbẹ́ ara, wọ́n ń tọ̀ ara wọ́n, ọwọ́ wọn ń gbọ̀n, ẹsẹ̀ wọn ń gbọ̀n, wọn ò lè sọ̀rọ̀ mọ́. Ọlọ́run lójú ti gbogbo àwọn alábòsí. Mo mọ̀ pé yóò máa dùn ẹnì kọ̀ọ̀kan bí mo ṣe ń sọ yìí, torí ó mọ̀ pé òun wà lára àwọn alábòsí yẹn. How on earth ló máa máa bẹ̀ lóhun kí èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀ kú? Àwọn kan ní kò ní dìgbà yẹn, yóò ti kú kó tó tó gbà yẹn. Ọdún 4 ló fẹ́ parí. Gbogbo àwọn tí èébú yá sí lẹ́nu ńgbà yẹn, gbogbo ẹ̀yin tẹ́ fi Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gbókun, ọ̀pọ̀lọpọ̀ ló fi Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gbókun internetly. So how is market o? Ṣé sájé ń bugbájẹ? Eléyìí ọwọ́ àwa ọmọ Yorùbá tá a jẹ́ ọmọ ọkọ Yorùbá ni mo kàn fẹ́ fi pè sí àkíyèsí. Tí n bá sọ pé iná ń jó lórí omi, ẹni kí n kéérú ẹ̀ wá o. Gbogbo ìgbà ni wọ́n máa ń sọ fún wa pé tí n bá fi ẹnu mi gé obì fún yàn, kó má jẹ́ wọ́n. Tí n bá fẹnu mi yìí sọ̀rọ̀ fún yàn, ẹ yírí ẹ̀ wo first tenure àwọn ọmọ tójú mi rí o. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó against mi nígbà yẹn, wọ́n tún tún padà support mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ò follow mi nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀, majority wọn ló tún padà follow mi. So àmọ́dún òjìnà kẹ́ni mọ́mí bùsùn jẹ. A lè sọ pé nítorí pé Yorùbá ni mí, kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó máa ṣe dáadáa láwọn area kan, ká kàn máa fi gbogbo ẹ̀ bàjẹ́. Mo mọ̀ pé ó kù díẹ̀ káàtó sórí ọ̀rọ̀ security, but the fact remain pé kì í ṣe orí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni security ti bẹ̀rẹ̀. Gbogbo yín náà lẹ́dẹ̀ mọ̀ pé ó ń worst sí ni látìgbà yẹn, ó ń worst sí ni. Mo ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti pe àwọn náà pé káwọn náà ronú bí wọ́n bá ṣe máa ṣe, ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn náà mọ̀ pé pẹ̀lẹ́ la fi pàmùkúrú pẹ̀lẹ́, pẹ̀lẹ́ la fi pàmùkúrú pẹ̀lẹ́. Nǹkan kan lèèyàn ṣe tí kì í ṣe mí mọ́. So bó bá fẹ́ ṣe nǹkan kan tí wàá tó máa láǹfààní àti ṣe lọ, àwọn area kan wà tó yẹ kó o tẹ̀lé, àwọn area kan wà tó yẹ kó o sá fún. So bí gbogbo wa ṣe ń sọ̀rọ̀, gbogbo wa wọ̀nyẹn ṣe ń sọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó máa ń jọ mí lójú. Mo ti kékékékéké náà, wọ́n sáà rí pé àwọn tí ò ní gbọ́ náà ò gbọ́. Ọ̀dọ́ mi ò rí ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá tó ń sọ̀rọ̀ yẹn bá wí, torí ọmọ àlè Yorùbá pọ̀ nù wọn, àwọn tí wọ́n ti pẹ́ ńlẹ̀ Yorùbá, àwọn tí ó jẹ́ pé ìran míì ni wọ́n, ẹgbẹ́ bàbá bàbá wọn gan yẹ ilẹ̀ Yorùbá wọn bí sí lórí bàbá wọn lórí àwọn náà. So kí la ṣe fẹ́ mọ ìyàtọ̀ láàrin àwa àti wọn? So but àwọn ọmọ ọkọ Yorùbá ní Èmi ń ṣàlàyé ọ̀rọ̀ yìí fún n tó ń dúró dè wá lọ́jọ́ iwájú lágbára gan. Ṣe rí, tá a bá wá mọ n táwa náà lè sọ, tá a tiẹ̀ fi sọ pé ẹni tá a gbé dání yìí náà, àwọn náà ti ṣe. Wàláhì, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n try. Ọ̀nà kan tó kù sí yẹn nìkan bá mójútó, ọ̀nà security kan jọ torí Ọlọ́run kan bá mójútó, pàápàá jùlọ àwọn ọmọ tán wà nígbèkùn ìkọlọ̀ Olódùmarè kó bá wa dá wọn padà ní ayọ̀ àti àlàáfíà. Àdúrà ọ̀ràn bí mo ṣe máa ń sọ, iṣẹ́ ọwọ́ wa wa la máa struggle bí wọ́n ṣe jáde. Ọlọ́run á wá dé ìgbìyànjú wa ládé. Àwọn èèyàn ti sọ oríṣiríṣiríṣi. Ara àwọn èèyàn tó sọ̀rọ̀ nípa aṣíwájú náà ní eléyìí tí mo fẹ́ mú wáyé, mo fẹ́ kẹ́ ẹ bá mi listen sí.
President Bola Ahmed Tinubu has not achieved anything for the past 4 years. My brother, relax. Na lie. It is a lie. These people that are carrying bad news around, they are not telling you the truth. Even the media itself is not helping issue. Instead of them to show something positive or a blend of positive and negative, they have decided to focus on negativity. But relax, I will show you some of the things President Bola Ahmed Tinubu have done, and I will tell you some of them. Just relax yourself. I just need you to be patient. There are so many, I don't even know where to start from. Is it education? Is it in infrastructure? Is it in security? Is it in agriculture? Is it in economy? But then let me start with education. Do you know, as it stands now in Nigeria, money shouldn't be the reason why you are not educated or reasons why your children will not be educated? Money is no longer an obstacle to education. As it stands now, primary school is free, secondary school is free. Even if you are paying anything in secondary school, it is for PTA, it is not more than 1,000. That is equivalent to free. Even in university, gone, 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 gone. If you don't have money in Nigeria today, you can still go to university. If you don't have money to pay school fees, come and meet President Bola Ahmed Tinubu through NELFUND. They will give you money to pay your school fees. Okay, what if I pay my school fees? What will I now eat? President Bola Ahmed Tinubu through NELFUND, they will still give you money for upkeeps. Yes, this is strange to your ear because they never bring all these things out. You never hear of them. They no go tell you because these people, they bury good things, they show you bad things. President Bola Tinubu is not just doing it for primary, secondary, and the university. For those that still want to go to technical school, you want learn work. I don't want go school. I don't want learn work. President Bola Ahmed Tinubu is saying, come and learn work. What do you want learn? Is it welder? Is it furniture? Is it mechanic? Is automobile mechanic? Is it electrician? Welder? Which work you want? Bola Ahmed Tinubu is telling you, come, I will teach you. And inside there, they go see they pay you monthly. You don't hear that before? You never hear am because these people are not telling you. But this is what President Bola Ahmed Tinubu has done in Nigeria. This is what President Bola Ahmed Tinubu has put in place in Nigeria, but they are not telling you. Have you ever heard in Nigeria, ever heard in Nigeria before, that you can go to school even without you having money, that the government will even still give you money to go to university and they will still be paying you for your upkeeps? You don't hear that before. This is the first time, and Tinubu is the one that is doing it now. You don't ever hear say, come learn work. You see, there is no place, even in local store, if you want to learn work, you will write agreement, right? But Tinubu is telling you, carry your pikin come, come teach am work. And we even still dey pay am. They never mention all of these things to you. You don't know. But you assume President Bola Ahmed Tinubu is not doing anything. You see, somebody said he want to move Nigeria from consumption to production. How do you want to do that? There's always a balance between production and consumption. I have never seen a nation that is producing and that is not consuming. So how do you want to achieve that? There's always a balance between supply and demand. How do you want to achieve that? President Bola Ahmed Tinubu understands the mathematics better, so he knows the drivers of the economy. There is no company in this life that don't need an electrician, that don't need a mechanic. Some need a welder, some need vulcanizer. So, you know, furniture. You understand all of this thing? President Bola Ahmed Tinubu knows the drivers of the economy. If you no go school, come and learn work, and our economy will boost. And somebody said he's going to move Nigeria from consumption to production when President Bola Ahmed Tinubu is already putting things in place to make the economy stable. That is for education. Do you still have time? Should I tell you more? Then let's go to the area of infrastructure. Then let me talk about railway network first. Railway, you already know about Abuja to Kaduna. But now, as I'm talking to you now, is being extended to Kano. Yes. You know the Abuja through Lokoja to Benin Highway, as it stands now, is under construction. It's not as if they are doing it in one side. As they dey do for Abuja, dey come, then they do for Lokoja, then they do for Benin, dey come. Three way, all way, always. They don tell you this one before. They will never tell you because they don't want you to know. They want President Bola Ahmed Tinubu to appear as if he's not working. Yes, there are too many of them. Is it Lagos Ibadan Expressway? Is it Sokoto Badagry Expressway? Is it Obiano, what do you call it? This flyover in Enugu? There are too many projects that I cannot mention. But President Bola Tinubu is working. They are not bringing out all of these things to you. They don't want you to be aware. This is the first time you are hearing them. You don't know say all this kind of thing dey go on. Or the only thing they are telling you, insecurity, insecurity. Even in security, I can tell you categorically now that Nigeria Navy is rated number one in the whole of Africa. You see, we are still faced with insecurities. President Bola Ahmed Tinubu is working. If we succeed, we will still celebrate together. Your own is to pray and support President Bola Ahmed Tinubu. Yes, it is our battle. Security is everybody's business. Is it the economy? You see, when they will tell you, they remove subsidy, they remove subsidy, you are even the one benefiting from subsidy more. Because all those big belle wey be dey carry the subsidy sef, they dey chop money. They are hungry now. They are hungry. They are not seeing money chop again. Now even you dey benefit more. I know things are hard. There is nothing sweet about farming except during harvest. Nothing sweet in farming except during harvest. Why don't you just relax until you reach harvest? You want to scatter your farm because e never reach harvest? Relax. Don't scatter anything. Maintain focus. Pray and support President Bola Ahmed Tinubu and Nigeria, the Nigeria that you are looking forward to. You will definitely get it. Is it the harmonization of exchange rate? You and I know that the federal government was doing everything to make dollars available to you in the official market, in the banks. But when you go to the bank before, you don't see dollar. Poor men don't have access to dollar. Now these rich men, na dem get access to dollar. They know bank directors, they know governor of the CBN bank. If they want dollar, they will go and meet them. They will get dollar. It is you and I that will suffer. If you want to travel abroad now, you need some hard currency to just keep. You cannot go to the bank to get money. They will refer you to black market. They are getting dollar at the rate of 400. You are getting dollars at the rate of 800, times two of what they are getting. So President Bola Ahmed Tinubu harmonizing everything. He don comot hand for everything wey government first dey do. The government was doing everything possible so that this hard currency will be available to you at a cheaper price. But because them now, they know the big men in the bank, they are the one enjoy the dividend while you are still suffering because you always go to the black market. You can see why President Bola Ahmed Tinubu do wetin he do na just to benefit you and I. You see, there are so many things that President Bola Ahmed have done. Oh, video is already 8 minutes. See, there are so many things he has done. If I continue, see, 20 minutes, we'll still be talking. I just need you to relax yourself, do your findings. You will find out that these people, they are enemy of progress. They don't want Nigeria to move forward. When they are showing you insecurity, are they telling you this is how we can solve the problem? They are not telling you. That is how you will know that their agenda is quite different. It's not for a better Nigeria. So the best thing you can do is to pray and support your leader. Nigeria will surely be a better place. God bless you and God bless Nigeria.
Ètò yẹn tún lè yí o, Ìgbẹ́jọ́.
Ẹ̀yin tiwa, bó o ní o, bó o lọ́dọ̀ yín. Orúkọ mi ni Babatunde Usman, aka Okele. Ẹ̀yin àgbà náà lẹ́bọ̀, wọ́n ní pé agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Fún gbogbo àwa àǹfààní tá a wá ń wá ọgbọ́n àti òye tí ọ̀rọ̀ ẹyọ kan àbí méjì tó fẹ́ rú wa lójú, tá a wá wò pé ta ló lè bá wa dá sí ọ̀rọ̀ yìí, ẹ̀yin ẹ lọ sí YouTube bàbá wa Sokoti TV, eléyìí tá a pe ètò ẹ̀ ní Ìgbẹ́jọ́. Kò sí ẹjọ́ tẹ́ gbé débẹ̀, tẹ́ bá ti rò lọ́hùn, tẹ́ bá ti rò lọ́hùn, gbogbo ẹ̀ ni wọ́n máa bá yín dá àti bó ṣe yẹ. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ tí wọ́n ti dá níbẹ̀. Ìyẹn ń ṣẹlẹ̀ tó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní YouTube Sokoti TV. Ìgbẹ́jọ́ la pe àkọlé lè showing now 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 now. Ìwọ náà lọ́bẹ̀, subscribe, like, gbogbo nǹkan tó bá rú ẹ lójú, wàá béèrè ńbẹ̀, ó lè DM wọn, ọ̀rọ̀ ẹ wọn á bẹ yanjú ẹ. Ìgbẹ́jọ́ la pélé yìí ní Sokoti TV, ibẹ̀ ló ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, showing now now now.
Ẹ̀yin èèyàn mi, àní ẹnu mi kọ́ ni mo máa sẹ́mi pé mo ti pariwo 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 lójú yín. Mo ti gbowó lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni, kò sì ní mí nìṣe mi nígbà tí ẹni tó bá gbà lára ọmọ fún. Ṣùgbọ́n mi ì fẹ́ ìnira fún ọjọ́ iwájú orílẹ̀-èdè mi, ọjọ́ iwájú orílẹ̀-èdè Yorùbá. Mo dẹ̀ ń sì ń sọ fún yín wípé ó pẹ́ o, ó yá o, ó lè jóni, ó lè jọ́la, ó lè jọ́dún tí ń bọ̀. Mo ní a sì padà sí region bá a ṣe wà tẹ́lẹ̀, nígbà tí kálukú ó ṣe iṣẹ́ tí ó jèrè ntọ́ bá lè jẹ. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń jáde tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Àwọn kan tiẹ̀ wà òkè. Ẹ wo, ẹ jẹ́ kí n mú nǹkan tí sister mi sọ wá sí etí gbọ́ yín.
Ọ̀gbẹ́ni Sowore, comrade, aluta continua victoria asata. Ọ̀gbẹ́ni, poster yín ti jáde, June 12, fẹ́ protest against insecurity l'Abuja. That's nice. We are calling for revolution at the same time. You want to become the president at the same time. Protesting all the time is good. Bó ó yẹ kí o lè lo ọpọlọ díẹ̀ nínú àwọn nǹkan tó máa ń ṣe. The things you say and you demand for here, thank God you live in the US. You have your family tucked away in the US. And you know that US is a system that works based on both the responsibilities of the governments and the citizens. But here, you want the government to work, but the citizens to be unruly and irresponsible. Anyway, ẹ ṣẹjọ́ tó pọ̀ o, ẹ máa tó add tí Mewolaka sí àwọn many of your protests against the Nigerian government and police. You will still add Mewolaka to it because I don't see any responsible adults that will be behaving like you are behaving in this current Nigeria. And you are coming from a place that is well organized to come to Nigeria to disorganize the place, calling that one activism. Ọ̀gbẹ́ni, activism kọ́ ló ń ṣe o, ẹlẹ́yà lẹ́ ń ṣe sà. Comrade, ẹlẹ́yà gidi lẹ́ ń ṣe. Anytime tẹ́ bá rí progress tí nǹkan bá fẹ́ da, in fact, you have never seen anything good. You always pick on the bad, both real and imagined. Ẹ ní bàálù ìjẹ́ tó bá jẹ́ pé mo ní agbára dání, irú eléyìí tí aṣáájú gbé dání, máa pín ìlú yìí ni, máa pín yẹ́lẹyẹ̀lẹ, máa kọ́ pín sí the six geopolitical zones, kó ní kálukú lọ́ọ́ máa ṣa èèyàn tiẹ̀ ní ẹni tó bá fẹ́ wá sí Yorùbá. Gbogbo àwọn èèyàn wa tó wà ní North Central, tó bá fẹ́ wá bá wa, kọ́ máa bọ̀. Àwẹ́ bí àwárá àti tó bọ̀, ó kàn máa jẹ́ pé kò ní dáa ká fà àwọn èèyàn wa sílẹ̀ sí àwọn ibẹ̀ yẹn ni, kò ní dáa torí àwa fẹ́ràn ara wa, because èmi ò mọ bí o ṣe máa support àwọn èèyàn that are trained, that are socialized, that are brought up to hate others like Nnamdi Kanu. A 10-year-old of Igbo extraction will be told to hate Yoruba people. Hate yẹn is just in their hearts. Wọn ò lè ṣe é. And those are the people you will throw the whole of Yoruba nation under the bus for. Àwa lè fún ẹ, á dẹ́ ẹ lóhùn, á máa dẹ́ ẹ lóhùn.
Gbọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó máa bú sister mi yìí ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó máa bú wọn, ṣùgbọ́n abẹ́ bá àdábọ̀mọ lẹ́sẹ̀, ó sún ló ṣàdánù ìbádà ṣiṣẹ́ tó fẹ́ ṣe. Ọ̀rọ̀ ọlọ́pọlọ tó fẹ́ sọ ń tiẹ̀, ó ti sọ. Àwọn nǹkan kan ni mo wá rí mú jáde nínú ọ̀rọ̀ tó sọ yìí tó yẹ kí ọlọ́pọlọ nínú ọmọ Yorùbá kí wọ́n listen sí. Sometimes ago, èmi náà sọ̀rọ̀ nípa Sowore. Àwọn èèyàn, àwọn kan ń gbẹnu ń gbèkúgbè. Ntọ́ bá dẹ̀ wù ẹlẹ́nu ló lè fẹnu sọ. Bẹ́ẹ̀ mi ṣe free láti fẹnu mi sọ tó wù mí, bẹ́ẹ̀ náà nìwọ náà free láti fi ẹnu ẹ̀ sọ tó wù ẹ́. Òtí nígbà tí mi ò bá bú ẹ, ò nílò láti bú mi. Ìwọ tó wá ń bú mi nítorí ò níran, ò lẹ́bí, ò lára, so kò lè jọ mí lójú torí mi ò bú ọ. Ní tí mo rí ni mo sọ. Ìwọ náà ò bá wá superior things tó máa sọ, tó máa ju tèmi lọ, tó máa overpower tèmi yẹn ló bá wá. Sowore, gbogbo bẹ́ẹ̀ ṣe lẹ́ nífẹ̀ẹ́ tó yìí náà, ó nìyẹn lẹ́yìn Nnamdi Kanu yẹn. Ẹgbọ́n tó ń sọ lórí Nnamdi Kanu now, òun sì fẹ́ ṣe president orílẹ̀-èdè yìí. Gbogbo ayé tí Nnamdi Kanu ṣe báṣubàṣu yẹn kò ní mínì sí òun náà. Omi nǹkan opportunity ni òní, òun náà bá pààyàn jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó bá ti pé ó ní opportunity ni. A wàá sọ fún yín, ẹ máa jáde nǹkankan, ẹ máa sọ̀rọ̀, ẹ máa ṣe gbogbo ẹ̀. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn láti ọdún tó ti ń contest, kí ló dé tẹ̀ jẹ́ oní councillor, ordinary councillor? Shame on you, shame on you. Bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀pọ̀ tó yẹn tẹ́ ẹ jẹ́ ọ̀rẹ́ Sowore. Gbégún bá lòun ò rí gọ́ǹtọ̀, gọ́ǹtọ̀ náà lòun ò rí eégún. Bẹ́ẹ̀ nìkan bá jára wa, tó bá lòun kì í sara wa, àwa náà sọ pé a kọ́ pé kì í sara wa. Àjẹgbodò ní wẹ́ni kúnra. Àwa ò ní di èrò kankan tó pọ̀ mọ́. Ẹ lọ sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ọmọ Yorùbá ń ṣe dáadáa. Ẹ tó wá lọ sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ lọ wọnú prison wọn, ẹ wo ìran nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, ẹ lọ wo ìran tẹ́ ẹ máa bá tó máa jẹ́ majority. Ẹ lọ wo ìran tẹ́ ẹ máa bá, kí wọ́n lọ ka àwọn prisoner gbogbo ìlú òyìnbó ní kọ̀ọ̀kan, kẹ́ wá wo ẹ̀yà tí wọ́n máa tó jẹ́ pé àwọn nìkan máa kó 80 something percent nínú wa. Àwa ò wáwàkúwà. The best lawyer ní gbogbo àgbáyé, ọmọ Yorùbá. The best surgeon ní gbogbo àgbáyé, ọmọ Yorùbá. Àwọn doctors oríṣiríṣi. Ebi ẹnìkan ló gbé ẹnìkan ní obìnrin lóyún tí ò tí ì tásìkò ìbí, tí ọmọ dẹ̀ ní problem, tó dẹ̀ gbé ọmọ yẹn jáde nínú aboyún, tó dẹ̀ operate ọmọ yẹn, tó dẹ̀ tún gbé padà sínú aboyún, tó dẹ̀ tí ọjọ́ yẹn dẹ̀ ripe, taboyún yẹn dẹ̀ tún bí. Ọmọ Yorùbá ni. Ṣé ẹ ya wèrè ni? Sórí yín burú ni? Ṣé ìran tèmi ò ṣe ní jọ yín lójú? Lọ́ọ̀yà mélòó ní ó compete pẹ̀lú Fálànà? Lọ́ọ̀yà mélòó? Mi ò láwọn lọ́ọ̀yà kọ̀ọ̀kan náà tí ó tó lè compete pẹ̀lú ẹ̀, but ẹ bá tó rí lọ́ọ̀yà tí ó tún máa compete bírú àwọn yẹn, ẹ tó rí pé lára àwọn ìran ọmọ Yorùbá náà ni. Ẹ rò pé lára àwọn ọmọ Yorùbá ni. So àwọn òun wá ń fi gbogbo nǹkan yẹn, a kì í fi ṣe ìgbéraga. Ẹ̀yin ó máa ṣe bí ọmọ olónìí, bí ẹni pé ẹ̀yin nìkan lẹ́ni ilé ayé. Nǹkan tí woman yìí sọ sí yẹn, ẹ ra àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá míì náà tí wọ́n jáde, ṣùgbọ́n mi ì lè rí yín bá wí. Gbogbo àwọn tá à ń pera wa ní Yorùbá kọ́ ní Yorùbá. Ẹlòmíì, ara àwọn àlejò wa tá a gbà sí ìlú ló fún ìyá ẹ̀ lóyún. Ẹlòmíì, bàbá rẹ̀ àwọn elédè míì ni. Bàbá bàbá rẹ̀ àwọn elédè míì ni, but ilẹ̀ Yorùbá wọ́n bí sí, wọ́n bí bàbá ẹ̀ náà sílẹ̀ Yorùbá. So ìran kẹta, ẹ ṣe máa lérò pé kò ní lè sọ Yorùbá? So tírú wọn náà bá sọ nǹkan kan lédè Yorùbá, á máa kà á kún.
Àwa ẹ jẹ́ káwa mọra wa, ẹ jẹ́ ká dára wa mọ̀, ẹ jẹ́ ká máa fi ń tá a nígbàgbọ́ pé ọmọ Yorùbá ò lè lanu rẹ̀ sọ̀rọ̀ eléyìí, ẹ jẹ́ ká máa fi sòdiwọ̀n àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ máa fi sòdiwọ̀n àwọn ọmọ Yorùbá. Ṣebí olórí burúkú kan tí ń pèrè Yorùbá ló jáde tó ní kí àwọn èèyàn kí wọ́n jẹ́ kí wọ́n kí nílé kéwú kí wọ́n máa kọ́ àwọn ọmọ wa bí wọ́n ṣe ń tàbọn, bí wọ́n ṣe ń yìnbọn. Téèyàn ò bá ya olórí burúkú ẹ̀ nítorí ẹ̀ ti burú, ó ṣe jẹ́ ìbọn làwọn ọmọ tiwa wà á gbọ́njúmọ̀ nígbà táwa tá a jẹ́ bàbá wọn gan ò gbọ́njúmọ̀ bá òfin orílẹ̀-èdè yìí ò fara mọ́. So tíjọba tiẹ̀ bá tiẹ̀ wá ń wò ó ràn tó àwọn náà mọ̀ ń tán rí tán fi ń wò ó ràn. Èmi kọ́ lọ́dẹ̀ gbógun tì, ìjọba ló gbógun tì, torí gbogbo ìjà ayé tá à ń gbè tẹ́yìn náà ń dákẹ́ tẹ̀ ń wò wọ́n ràn yẹn. Àwọn ìmáàmù, former ìmáàmù Ògbómọ̀ṣọ́, former ìmáàmù ni o, bàbá alálùbáríkà kábíyèsí yẹn ti jẹ ìmáàmù gidi o. Àwọn former ìmáàmù yẹn tí wọ́n á jáde, ẹ̀sìn wa ní apá kéèyàn ó yọ lórí burúkú, orí èèyàn ti burú kọ́ mọ́ ní téèyàn bá ti bú ànábì, ẹ̀sìn wa ní apá. Tí wọ́n bá yan chief imam kan láago 4, tí wọ́n yàn kan ní míì ní aago 4 kọjá ìṣẹ́jú 1, èyí tí wọ́n yàn láago 4 kọjá ìṣẹ́jú 1 yẹn, ẹ̀sìn wa ní apá. Kéèyàn ó yọ lórí burúkú bẹ́ẹ̀ yẹn, kí ìjọba náà ó dẹ̀ máa gbọ́ nǹkan ń sọ yẹn, kí nǹkan tá ń sọ yẹn ó dẹ̀ máa ṣẹlẹ̀, kí nǹkan yẹn ó dẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ̀sìn wọn ní wọ́n pa, wọ́n sì ń pààyàn. Ẹ̀ẹ́dẹ̀ gbé àwọn yẹn, ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé àwọn yẹn náà ń gbàbọ̀dẹ̀ lọ́wọ́ àwọn ọmọ Fúlàní fún wa. Ìkan péré ní Mufti Ìwó náà síbẹ̀ rí gbogbo rándanrandan tó ń ṣe. Ọlọ́run àwọn alálẹ̀ ti bínú sí yẹn tiẹ̀, torí kò yẹ kó padà wá máa béèrè lọ́wọ́ pé káwọn èèyàn kó oògùn jáde. Nǹkan tó fọwọ́ ara rẹ̀ fà, jọ̀gọ̀dì tó fọwọ́ ara rẹ̀ fà, ìwọ náà lọ́ọ́ tán. Wàláì, ẹni tó bá wọlé ológbòjò náà ni ó tún máa. So àwọn ọmọ ìyá rẹ, àwọn bàbá rẹ ni kó lọ kó sìn kí wọ́n jáde, torí ó ti kọ̀ndẹ́mù gbogbo àwọn ọdẹ nǹkan kan yẹn. Àwọn bàbá bẹ́ẹ̀ ni kó lọ kó sìn kí wọ́n á bọ̀ jagun against àwọn Fúlàní tó fọwọ́ ara rẹ kó wọlé. So ẹ̀yin èèyàn mi, gbogbo nǹkan láyé yìí ló ní ìwọ̀ntúnwọ̀nsì. Àwọn èèyàn dẹ̀ ń sọ̀rọ̀. Inú mi dùn pé ọ̀làjú ti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílẹ̀ Yorùbá. Ọ̀làjú ti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílẹ̀ Yorùbá. Brọ́dà mi kan, ẹni tí mo mọ̀ rí ni, Èkó ló wà. Ó kírun ju àwọ̀ lọ. Mo dẹ̀ mọ̀ dáadáa because junior wà ní industry yìí, is an actor. Ó jáde, ó sọ ọ̀rọ̀ kan. Mo ti ń ráwọn èèyàn jáde láti ara àwọn ọmọ àwọn àwa onítíátà, àwa tẹ̀yẹ̀ máa ń pè lọ́mọ onítíátà. Irú igwe náà ti jáde lọ́pọ̀lọpọ̀ gbà. A rí àwọn èèyàn tí ó máa jáde torí gbogbo àwọn náà kọ́ la jẹ́ ẹrú Fúlàní. Brọ́dà mi yẹn, ẹ gbọ́ nǹkan kan tó sọ briefly.
Àwọn ṣe wáàsí kanjọ́ kan nígbà táwọn Boko Haram tó ń pa àwọn èèyàn, tó ń pa àwọn èèyàn. Èmi á rò pé kí ìmáàmù wá ṣe wáàsí lórí nǹkan tó ń ṣe pé kò dáa, wọ́n ń jà fẹ́sìn ni.
Ìmáàmù ló sọ bẹ́ẹ̀.
Ẹ wọ́n ń jà fẹ́sìn. Ok, àwọn tí Christian tí wọ́n ń pa yẹn, wọ́n ń ṣe ẹlẹ́sìn. Ah, kèfèrí ní gbogbo wọn. Ok, ṣé kò sọ́mọ ya wa nínú àwọn Christian yẹn? Ok, ṣé wọ́n pa àwọn Muslim míì ní àwọn Muslim tí ìmọ̀ wọn ò dọ́gba ni mo ah wèrè ní imam láti jọ ẹ̀ bó tó oṣù 3 ń sìn mi ì dé mọ́sáàsì wa kírun báyìí, mi ì dé mọ́sáàsì. Kí ló dé tá à ní lóòótọ́? Àwọn Muslim ilẹ̀ Yorùbá ló lórí burúkú pọ̀ sí nínú wọn. Ẹ dẹ̀ rí pé àwọn èèyàn yìí, àwọn Fúlàní, wọ́n ti jà àkọ́kọ́. Ibi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé nígbà Àfọ̀njá tó níṣòro pẹ̀lú ọba Ọ̀yọ́, tó sá lọ sí Ìlọrin, ilẹ̀ Yorùbá ní Ìlọrin, ó pe Álímì, wọ́n jọ kọjú ìjà sí ọba Ọ̀yọ́, wọ́n pa ọba Ọ̀yọ́.
Lẹ́yìn yẹn, kó tó tó gbà yẹn, wọ́n ti kẹ́bí ọ̀rọ̀ tí mo ti sọ síwájú, wọ́n ti gbalẹ̀ Haúsá lọ́wọ́ àwọn Haúsá. Gbogbo ilẹ̀ Haúsá, àtọba bẹ̀ àti gọ́fúnà bẹ̀, àwọn Fúlàní ní di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ìjà tá ń jà yìí ló lè ran àwọn Haúsá lọ́wọ́ láti gba ẹ̀tọ́ wọn padà díẹ̀ bó bá ṣe é gbà. Òun ni wọ́n tún wá wò pé àwọn ti gbalẹ̀ Haúsá tán o, káwọn wá gbalẹ̀ Yorùbá àti ilẹ̀ Yíbò. Wọ́n wá fi ogun jihad, wọ́n fi ń wọlé, ẹ̀sìn ni wọ́n fi ń wọlé yẹn o. Àwọn àfáà wa Yorùbá tá ń rò pé àgbọn àṣà wa la gọ̀ jù, àṣọ olórí burúkú wà náà àwọn àfáà yẹn rẹpẹtẹ. Ipò ló fẹ́ fojú sí? Wọ́n ń pa ọmọ ẹ̀sà. Nǹkan tí ò tí jẹ́ tí àwọn Fúlàní rí kíní ẹ̀ṣẹ̀ tó fi ń di wàhálà báyìí, tí Ọlọ́run ti ń bá yanjú ẹ̀ díẹ̀ díẹ̀. Ọlọ́run mọ̀ ọ́n mọ̀ wípé lọ́jọ́ iwájú o, nǹkan máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ó wá jẹ́ kí ìṣẹ̀ṣe wà nílẹ̀ Yorùbá, ọ̀dọ̀ wa ló pọ̀ sí jù. Ó jẹ́ Christian pọ̀ nílẹ̀ Yorùbá, ọ̀dọ̀ wa ló pọ̀ sí jù. Ó jẹ́ kí Islam náà pọ̀. Ṣé Yorùbá mi yẹn yé wa? Tó bá yẹ pé Islam nìkan ni nílẹ̀ Yorùbá yìí, àwọn Fúlàní á ti gbà.
Ṣe rí ẹni tó sọ̀rọ̀ yẹn o, àáfàá gidi ni o. Ibi tí àwọn ọmọ Yorùbá ti ní ìdí láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nìyẹn. Àáfàá gidi ni o. Síbẹ̀ ẹ sáà máa ń gbọ́ oríṣiríṣi tí Madrid Morikas náà máa ń sọ nípa wọn, nípa ogun jihad, bó tilẹ̀ jẹ́ pé àwọn náà ti sọ àwọn nǹkan kan rí kó tó wá di pé wọ́n padà sí preaching gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Àwọn náà ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn ọmọ Yorùbá fi gbọ́dọ̀ mọ̀ wípé wọ́n ń ṣì wá lọ́nà lórí ọ̀rọ̀ mùsùlùmí láwọn area kan ni. Wọ́n jẹ́ kó yé wa bẹ́ẹ̀. Oríṣiríṣi ni wọ́n ṣàlàyé, wọ́n béèrè oríṣiríṣi question. Ẹni ká má bá àwọn òyìnbó yìí ṣe mọ́. Ok, kí ni nǹkan tẹ́yìí ti gbé lẹ̀ tó jẹ́ nǹkan amáyédẹrùn? Wọ́n béèrè question yẹn lọ́wọ́ mi tí ìrẹ́ nìkan jáde nínú wọn sọ̀rọ̀ dé ní ordinary biro ẹ lè dá sí, àfi kẹ́ ẹ máa bàjẹ́, àfi kẹ́ ẹ máa jagun. Wọ́n tún wá béèrè question kan jọ́nà lọ́hùn wípé nínú gbogbo ìlú àwọn Arabic countries yẹn, pé ká dárúkọ ẹyọ kan tí ò sí lórí ogun báyìí. Ogun yẹn wọ́n jà kú ni, torí ntí ìran wọn máa ń jà nìyẹn. Ṣùgbọ́n àwa kì í ṣèran wọn, ọmọ Yorùbá là wà. Kò sí ní tó burú nù pé tá a bá jẹ́ mùsùlùmí, ká jẹ́ mùsùlùmí alálùbáríkà, ká jẹ́ mùsùlùmí gidi. Tá a bá jẹ́ Christian, ká jẹ́ Christian alálùbáríkà, ká jẹ́ Christian gidi. Àwọn bàbá wa ni wọ́n gbà wọ́n láàyè. Àwa èyí dẹ̀ sọ máàlì tó wá jẹ́ pé àwọn aláàmọ̀ sọ pé kí wọ́n máa lọ nóò, a kì í sọ máàlì. Ní táwọn bàbá wa ti dáwọ́lé yẹn, àwa ọmọ náà gbọ́dọ̀ gbà fún wọn. Ṣùgbọ́n kì í wá ṣe pé nítorí pé a gbà fún wọn náà kí wọ́n wá balẹ̀ ayé wa jẹ́, kò possible. So ẹ̀yin èèyàn, ẹ̀ ń fi ẹ̀sìn dà wá láàmú, Ọlọ́run ó dà yín láàmú. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ẹ̀sìn dà wá láàmú, Ọlọ́run ó dà yín láàmú. Ọlọ́run ní ẹ ní nípa rere nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ believe pé àfi kí wọ́n wá dá sẹ̀ríà lẹ̀ sáá, tó jẹ́ pé èrò ọkàn yín nìyẹn, ẹ ní bójú rere Ọlọ́run pàdé. Ẹ máa lẹ́nu, ẹ máa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ rándanrandan nílẹ̀ Yorùbá yìí. Mélòó lẹ ti fi Àlùkùránì kí ọ? Mélòó lẹ ti fi Báíbù kí ọ? Mélòó lẹ ti fi wọ́n kí ọ? Àdánwò tó bẹ̀yìn náà ti ń tì yín káàkiri yẹn, mélòó lẹ ti fi kí ọ? Ìwọ gan náà tó ètò pé rẹ̀ mú fún tí ìwó yẹn, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ẹ náà la mọ̀. Èyí ọba yín, ọba yín ni mi ní pè lólúwo tó lólúwo. Bàbá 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 wa ńlẹ̀ Yorùbá ni oyè the world olúwo yẹn, bàbá wa ńlẹ̀ Yorùbá ni. Eléyìí Rasidi elétekéte yẹn kò lè pèrè lólúwo. O ò ṣe dáadáa rárá, ọkàn fẹ́ balẹ̀ ayé ìjẹsà, ọ̀sáfẹ́ fọ́ epo mọ́ yọ̀. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbà, ẹ jẹ́ ká mọ̀ pé a bá wọn tán, a lè force ara wa sọ́rùn wọn. Wọ́n láwọn ò bá wa tán, ẹ jẹ́ káwa náà ó gbà pa àbá wọn tán náà ó. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á ran Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́, ó máa fi gba ipò lẹ́ẹ̀kejì.
Tá a bá débi sísun, fùrọ̀ máa wá là, fùrọ̀ máa là. So àwọn mi ní Sowore tí ń sọ oríṣiríṣi nǹkan, kò tiẹ̀ síbi tí Sowore ò lè sọ̀rọ̀ tiẹ̀. Bí èèyàn ẹni tó bá fẹ́ ṣe olórí orílẹ̀-èdè, ó ní láti responsible, kò ní sọ̀rọ̀ anyhow, kò ní misbehave. Ṣé ẹni tí ó padà jẹ́ olórí lọ́la nìyẹn? Ọlọ́run ló mọ iye ìgbà tó ti ń contest báyìí. Àní ò tí councillorship kò tí ì win ní. Shame on àwọn tó ń tẹ̀lé ẹ. Ẹ lè gba even ní wọ́ọ̀dù ẹ̀ kó tiẹ̀ win ní councillor wọ́ọ̀dù ẹ̀, kò ì ṣẹlẹ̀ rí. So lóṣèlú wa ni ẹ ọkàn fẹ́ fi Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó fẹ́ fi trend. Inú mi dẹ̀ dùn pé àwọn èèyàn ti mòjé ẹ, àwọn èèyàn ti ń jẹ, àti pé kò sẹ́ni tí ó wo bó ṣe ń behave ní kóòtù yẹn tí ò ní wò pé, ah, ṣé kí ló ń yí orí eléyìí? Eléyìí ó yẹ kán gbé lọ sí hospital, kán lọ test ọpọlọ ẹ̀ wò. Ó tún wá ń jáde, òun support Nnamdi Kanu tó pa ọ̀pọ̀lọpọ̀ nínú rẹ̀. Is that what you are coming to do when you become president of this country? Ìwọ tó tiẹ̀ tí ì ní councillor kan, ó ló sì di president. Ó ní councillor ẹgbẹ́ rẹ̀, ò ní councillor rí pé òkè wọ́ọ̀dù yìí o, òun ní kìnìún ẹ̀ ló win ní councillorship ń bẹ̀ o, kò ṣẹlẹ̀ rí. So ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ ká sùn o, ẹ má jẹ́ ká sùn o, ẹ má jẹ́ ká sùn o. Wọ́n ní wọ́n ti wà ní ilẹ̀ Yorùbá torí wèrè tá la fi ní tilé. Àwọn èèyàn tó lè jagun ńlẹ̀ Yorùbá wà o. Ẹ̀yin èèyàn, ẹ má fẹnu tẹ́ńbẹ́lú Ìgbòho o. Ẹ ránjọ́ sí tó fi lọ jagun yẹn lájàyè o. Ẹ̀yin èèyàn, ẹ má fẹnu tẹ́ńbẹ́lú Gani Adams o. Ẹnìkan kan ò ránjọ́ sí tó fi ń ja ogun yẹn o, lórí pé àwọn kan ń gbógun ti Yorùbá o. Ẹ̀yin èèyàn, ẹ má fi ọ̀rọ̀ politics sí ìrìn àjò àwọn alágbára alẹ́ Yorùbá. Ní tí mo believe pé ó yẹ ká ṣe ń sìn ni pé bí gbólóhùn asọ̀ gbọ́n mi sí omi ò tó bá ń bẹ láàrin wọn, ká bá wọn yanjú ẹ̀, ká bá wọn yanjú ẹ̀. Àwọn èèyàn ti gbáradì. Kí kúkú ṣe pé bóyá ẹnìkan ti gbówó lẹ̀ fún wọn sí rẹpẹtẹ, tá a bá ní ẹnìkan ló gbówó lẹ̀ fún wọn, governor kan ò tí ì yá ayé kan sọ́tọ̀ fún wọn. Ṣùgbọ́n táwọn èèyàn bá lè volunteer pé, ah, nǹkan yìí mo lè ṣe, ah, ó yẹ kí wọ́n rí àtìlẹ́yìn ìjọba. Yẹ kán rí àtìlẹ́yìn ìjọba. Àtìlẹ́yìn ìjọba yẹn lásán yóò mọ fọkàn balẹ̀, yóò mọ fọkàn wọn balẹ̀ pé yes, gọ́ọ̀mẹ̀ntì wà lẹ́yìn mi. Tó bọ́ bá kọjú sí wa ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ ata. Bọ́ bá kọ̀yìn sí wa, ẹ̀jẹ̀ ká jà lọ́fà. Tó bá kú àwa nìkan, ẹ̀jẹ̀ á tún èrò ara wa pa. Ọgbọ́n tá a gbọ́n tá a fi kọ́lé tó ró gẹ́gẹ́gẹ́ kò tó èyí tá a fi sun oorun inú ilé yẹn lásán falàlà o. Èdè ibi tí mo bá ọ̀rọ̀ yẹn dé ní ọ̀sán yìí nìyẹn. Mo kí gbogbo ọmọ kóòtù òjìrè pé ojú ò fẹ́ra kù.